Jésù gbọpẹ́, Jésù gba ìyìn.
Àmín.
Ìwọ la ké pè lọ́wọ́lọ́wọ́, bàbá járe o.
Àmín.
Jésù, nawọ́ agbára rẹ̀, nawọ́ ìṣẹ́gun rẹ̀ lónìí bú jáde.
Àmín. Àmín.
Fi ìṣẹ́gun rẹ̀ hàn, Ọlọ́run.
Àmín.
Fagbára rẹ̀ hàn. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Àmín.
Gbogbo èèyàn, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wa. Let's begin to exalt him and magnify the Lord. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní yìí, fún oore ọ̀fẹ́ ìgbàlà yìí tọ́lọ́run fún wa láti wá síwájú ẹ, láti ké pè é. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Jésù máa ṣe Ọlọ́run, a gbé ọ ga, a gbé ọ ga, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ, a yìn ọ́ lógo fún ìṣẹ́gun rẹ, bàbá.
Celebrate you, God. Thank you.
Ẹni mímọ́ Ísírẹ́lì, gbọpẹ́, Jésù gbà yẹn. Ẹni mímọ́ Ísírẹ́lì, gbọpẹ́, Olúwa gbà yẹn fún oore ọ̀fẹ́. A yìn ọ́ fún ìṣẹ́gun ńlá, a gbé ọ ga fún ọ̀rọ̀ rẹ, bàbá. Ẹni mímọ́ Ísírẹ́lì, gbọpẹ́, Jésù gbà yẹn. Ẹni tó pọ̀ nípa tagbára, gbọpẹ́ wa. Ẹni tó pọ̀ nípa tagbára, gbọpẹ́. Ẹni tó pọ̀ nípa tagbára, Olúwa gbà yẹn. A yìn ọ́, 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 a yìn ọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe o. Ẹ ká dúpẹ́ fún Ọlọ́run tó ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe o. Ọba tó pọ̀ nípa tagbára. Jésù ṣe. A yìn ọ́, ọba mímọ́. A yìn ọ́, olóore wa. A yìn ọ́, olùgbàlà. Ọba tó ṣàgbára wa. A yìn ọ́, ọba mímọ́. A yìn ọ́, olóore wa. A yìn ọ́, olùgbàlà. Ọba tó ṣàgbára. Àwa yìn ọ́, yìn ọ́, ọba mímọ́. A yìn ọ́, olóore wa. A yìn ọ́, olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Ìyìn yẹ Ọlọ́run mi. Ọba tó gbàdúrà. Ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbàdúrà. Ìyìn yẹ ọ́, bàbá, ìyìn yẹ kábíyèsí bàbá mi, Ọlọ́run mi. Ó ọba tó gbàdúrà. Ògo yẹ ọ́ sẹ́, ògo yẹ Ọlọ́run mi, Ọlọ́run mi, ọba tó gbàdúrà. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ Ọlọ́run mi. Ọba tó gbàdúrà. Ògo yẹ ọ́ sẹ́, ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí o.
Father, we thank you, Lord.
Jésù ṣe o fún àǹfààní tó fún wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe ìyanu ayé wa. Dúpẹ́, Jésù ṣe ò ṣe ní máa dúpẹ́. Ṣe ní máa yìn ọ́ o. Àní èlòrè Jésù ṣe ní máa dúpẹ́ o bàbá, ṣe ní máa dúpẹ́. Ṣe ní máa yìn ọ́ o. Àní èlòrè Jésù ṣe ní máa dúpẹ́ o bàbá. Ṣe ní máa dúpẹ́ o. Ṣe ní máa yìn ọ́ o. Àní èlòrè Jésù.
Àǹfààní yìí, ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun rẹ̀ lórí ayé wa. Jésù ṣé o. Jésù, a yìn ọ́ for this grace and this opportunity that you have given unto us to come tonight before you láti bá ọ sọ̀rọ̀ ẹ̀dùn ọkàn wa. Thank you, Lord Jesus. In Jesus' name, our Lord, we pray. Amen.
Amen.
Tonight, ní àṣálẹ́ yìí, mo sọ fún wa pé ní àṣálẹ́ yìí, ní ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ yóò jẹ́ ọ̀sẹ̀ ìyanu fún ayé wa. This week is going to be a miraculous week in our life. And why? Because God is going to use the people of his servant tonight also in our life to be a blessing. Àwọn àtàbà wà ń bẹ̀ yẹn, mo fẹ́ ká pe ọmọ ní kejì wa wá. Mo fẹ́ ká pe ọmọ ẹnì kejì wa wá láti sínú àdúrà yìí. Sọ pé ọ̀sẹ̀ yóò jẹ́ ọ̀sẹ̀ ìyanu rẹ, ó sì jẹ́ ọ̀sẹ̀ tí Ọlọ́run yóò bá ayé rẹ pàdé, tí ohun gbogbo yóò yí padà fún ọ fún rere. Ọ̀nà yóò là níbi ńlá torí pé Ọlọ́run ti ṣèlérí. So ní àṣálẹ́, a tún ní ìránṣẹ́ Ọlọ́run ní àárín wa, and it's going to be a blessing to us. Hallelujah. And also is in Europe, France. Ẹ̀tọ́ bá dé, mo lọ sí France, ọ̀dọ̀ wọn ni mo lọ. Hallelujah. So it's going to be a blessing tonight for us, and I want you to open your heart to Almighty God. Pastor Moses Amubioya is here in our midst tonight. I want you to celebrate him. I want you to welcome him wherever you are. I want you to clap as wherever you are now. I want you to celebrate him that God is going to use him mightily in our midst. So invite your friends wherever you are, whether you're on the phone, whether on your speaker, wherever you are, invite your friends to come and receive the blessing tonight. God bless you. Welcome to you, sir. A kí yín káàbọ̀ sí àárín wa lónìí o. Mọ̀ pé Ọlọ́run yóò gbẹnu yín sọ̀rọ̀ fún ayé wa. Mọ̀ pé ayé wa sì wà tún ṣe. God bless you. Welcome, sir. The people are waiting to be blessed. God bless you. You can go ahead, sir.
Thank you, sir. I want to thank God. I want to thank the man of God, Pastor Festus Akindele. Thank you for inviting me to this platform. I see it as a great honor. May the Lord Almighty God continue to strengthen you and bless you the more in Jesus' name.
Amen.
And at the end of our race on this earth, we shall all make heaven in Jesus' name.
Amen.
Olúwa, ẹ̀yin ni ó yẹ láti gbà gbogbo ògo, nítorí ẹ̀yin ni ó dá ohun gbogbo. Olúwa, ẹ̀yin ni ó yẹ. Olúwa, ẹ̀yin ni ó yẹ láti gbà gbogbo ògo, nítorí ẹ̀yin ni ó dá ohun gbogbo. Olúwa, ẹ̀yin ni ó yẹ, nítorí ẹ̀yin ni ó dá ohun gbogbo. Olúwa, ẹ̀yin ni ó yẹ. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba o? Ọlọ́run tó Ọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé? Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Jésù ni bàbá o. Tó tó bàbá lágbàwé. Jésù ni bàbá tó ju bàbá lọ. Ọlọ́run wa, ẹ̀yin la fi ọpẹ́ àti ògo fún.
Hallelujah.
Ọba tó pọ̀ ní ipá àti agbára. A lè wí lè ṣe, a lè ṣe lè wí, ògbìgbà tí gba láìlára, adúró tini lọ́jọ́ gbogbo. Ọba tí àwa ní tínú wa ń dùn, ọba táwa ń ké pè tó sì ń dá wa lóhùn.
Hallelujah.
Ní gbogbo ọ̀nà la gbà dúpẹ́, ní gbogbo ọ̀nà la mú ìyìn wá, ní gbogbo ọ̀nà la gbà fògo fún ọ, ní gbogbo ọ̀nà la gbà júbà yín.
Nítorí pé ẹ̀yin ọba tí kò lẹ́gbẹ́, tí kò lákàwé, ọba tó wà káyé kó tó wà, tó wà nígbà táyé ń bẹ, tí ó sì máa bẹ nígbà táyé yóò ní sí mọ́. Ọba tí ẹnikẹ́ni kò fi jó, ìtẹ́nikẹ́ni ò sì lè rọ̀ lóyè. Àwa yìn ọ́ lógo Ọlọ́run wa torí pé ẹ dára sí wa fún ìfẹ́ àti àánú. Lórúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. Àti àṣálẹ́ lórúkọ àbí ní àkókò yìí, lórúkọ Jésù, Olúwa rìn láàrin wa. Agbára rẹ, Olúwa jẹ́ kó di mímọ̀. Ẹ̀yin ọba olùlànà, Olúwa lànà fẹ́ni kọ̀ọ̀kan wa. Lórúkọ ńlá ti Jésù Kristi, Olúwa wa. Mo fẹ́ ká lọ gbàdúrà, ẹ̀yin èèyàn Ọlọ́run. À ń sọ pé kọ́lọ́run kó jí ọ̀nà, kọ́lọ́run kó là, for the Lord to make a way for us. For God to make a way for us, that's so that the book of John chapter 14 verse 6 makes us understand that Jesus Christ is the way, is the truth, and is the life. That when somebody is the way, with the article D, the way, different from when somebody is a way. But when somebody the way, that is pointed to somebody that is the only one who has the only way. And when somebody the way, that means that it has many ways. So fẹ́ ká wù ní àṣálẹ́ yìí, àbí ní àkókò yìí, àbí ní ọ̀sán, àbí àárọ̀ lákòókò tẹ́ni kọ́kọ́ kó lè wà. Sọ pé Ọlọ́run ní ọdún gbèjì ọ̀nà ètò lè gbà dá ẹnìkọ̀ọ̀kan wa lóhùn. Ṣé tí lágbájá bá ṣe ti A, kì í ṣe ọ̀nà tó bá ṣe ti A náà ló gbà ṣe ti B. Mo fẹ́ ká wá àwọn àpẹẹrẹ kan nínú ìwé mímọ́. Bíbélì sọ fún wa pé níwèé mo bẹ̀rẹ̀ láti níwèé Àìsáyà orí 44 àmì 43, Isaiah chapter 4 verse 19. Ó ní, kíyèsí, èmi ò ṣe ohun tuntun kan, nísinsìnyí ni yóò hù jáde. Ẹ̀yin kì yóò mọ̀ ọ́ bí? Lóòótọ́, èmi ò la ọ̀nà kan nínú aginjù àti odò ní àṣálẹ́. Èmi ò la ọ̀nà, èmi ò la ọ̀nà kan nínú aginjù. Sọ pé Ọlọ́run máa la ọ̀nà. Mo gbà ládùúà lórúkọ Jésù ní ìrìnàjò 2024 yìí, Ọlọ́run yóò lànà ìyanu fún ọ.
Amen.
Ìwọ ẹnikẹ́ni tó ń gbọ́, gbogbo ọkàn tí ẹ̀ ń gbóhùn mi ní àṣálẹ́ tí ọ̀rọ̀ yìí sì rọ̀ mọ́ Ọlọ́run, tí ẹ̀ sì ń ṣe àmì lórúkọ Jésù Kristi, ọ̀run là ọ̀nà fún ọ.
Amen.
Lórúkọ Jésù Kristi, ọ̀nà rẹ là sí ìyanu.
Amen.
Lórúkọ Jésù, ọ̀nà rẹ là sí ògo.
Amen.
Lórúkọ Jésù, ọ̀nà rẹ là sí ẹ̀rí ńlá.
Amen.
Ní orúkọ Jésù, ọ̀nà rẹ là sí ìyanu.
Amen.
Gbogbo ẹ̀yin ọkàn tẹ́ ń gbóhùn mi, tẹ́ ń ṣàmì lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù Kristi, mo wí nípa agbára àti àṣẹ ẹni tí ń jẹ́ ọ̀nà fún ara rẹ̀, tí ń ṣe Jésù Kristi, gbogbo ọ̀nà tó ti dí, gbogbo ọ̀nà tẹ́ rò pé kò lè là mọ́, ní orúkọ Jésù, ní àkókò gbogbo ọ̀nà bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí máa là ní ọ̀tun. Ó ní kíyèsí, èmi ò la ọ̀nà kan, èmi ò la ọ̀nà kan, èmi ò la ọ̀nà kan. Ọlọ́run ní ọ̀nà púpọ̀ láti lè bá a ṣe ọ̀nà fún ẹnikẹ́ni wa. Mo fẹ́ ṣe àpẹẹrẹ gẹ́gẹ́ bí ìwé Ẹ́sọ́dù, ìwé Ẹ́sọ́dù orí 15, Exodus 15:24, 25. Ìwé Ẹ́sọ́dù 15, 24 and verse 25. Ó ní àwọn ènìyàn náà sì kùn sí Mósè wípé, kí ni àwa ó mu? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò pé bóyá ènìyàn ló lè la ọ̀nà. Ó sọ, kí ni àwa ó mu? Wọ́n kùn sí Mósè pé kí ni àwa ó mu? Ó sì ké pe Olúwa, 25. Olúwa sì fi igi kan hàn án. Nígbà tí ó sì sọ ọ́ sínú omi náà, ó sì di dídùn. Mo gbà ládùúrà lórúkọ Jésù Kristi. Gbogbo ibi tí korò ti wọnú ayé wa lónìí, Ọlọ́run yóò sọ di dídùn.
Amen.
Àyẹ pé oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run gbà mú omi mímu jáde fún ènìyàn. Àwọn kan láti sọ igi sínú omi kí omi wọn kó tó di dídùn. Ìyẹn ọ̀nà tí Ọlọ́run là fún wọn nìyẹn. Àti pé tí a bá wò síwájú sí i, àti pé àwọn kan wà tó jẹ́ pé Ọlọ́run tún sọ fún Mósè, ó ní fi ọ̀pá rẹ̀ kó fi lu àpáta. Ibì kan wà ní kó bá àpáta sọ̀rọ̀, omi á tún jáde. Ṣe oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run gbà lè gbà mú omi jáde ní ọ̀nà tí Ọlọ́run máa ń là fẹ́nì kọ̀ọ̀kan. Mo gbà ládùúà lórúkọ Jésù, ọ̀nà àti dìde, ọ̀nà àti dẹni ńlá, ọ̀nà àti níbùkún, àti ríwòsàn, àti dékólógún ayé, àti débi tí Ọlọ́run fẹ́ kẹ́nì kọ̀ọ̀kan wá dé ní orúkọ Jésù, kò ní nira fẹ́nì kọ̀ọ̀kan wa.
Amen.
Àṣẹ ìrọ̀rùn lórúkọ Jésù, Ọlọ́run yóò fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa nínú ọdún yìí.
Amen.
Nítorí pé òun fún ara rẹ̀ ló jẹ́ ọ̀nà. Mo gbà ládùúà lórúkọ Jésù, ọ̀nà wa kó máa là sí ìyanu.
Amen.
Ọlọ́run ní ẹgbẹ̀rún ọ̀nà láti lè mú kọ́ ọ̀nà kó là fún ènìyàn. Má wo ti lágbájá pé lágbájá bó ṣe ṣe tirẹ̀ lélẹ́yìí, ìgbà àwa ni ká bá Ọlọ́run wa sọ̀rọ̀ pé Ọlọ́run, ọ̀nà wo ló fẹ́ fún mi lọ́dún yìí? Ó ní fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, gbẹ́kẹ̀lé pẹ̀lú, gbẹ́kẹ̀lé pẹ̀lú, òun yóò mú iṣẹ́. Psalm 32 verse 8, ó ní òun ò máa fojú òun tọ́ wa, òun ò tọ́ wa ní ọ̀nà táwa ó rìn, òun ò sì fi ojú òun máa fi tọ́ wa ní ọ̀nà tó fẹ́ káwa Òun ká rìn. Ọ̀nà tó tọ́lọ́run fẹ́ kí rìn, ó yàtọ̀ sílé tẹ́ kó rìn. Mo fẹ́ ká lọ gbàdúrà ní àṣálẹ́ yìí pé kó Olúwa jàre fún ara rẹ wá la ọ̀nà fún mi. Ọ̀pọ̀lọpọ̀ fún ara àwa láti fọwọ́ ara wa ti la ọ̀nà fún ara wa. Ọ̀nà báyìí ni mo fẹ́ gbà, ọ̀nà báyìí ni mo fẹ́ gbà, ṣùgbọ́n tí kìí ṣe ìfẹ́ Ọlọ́run, tí kìí ṣe àtọ́ Ọlọ́run. Instead for us, for many people to have the perfect will of God, they are under the operating of the permissive will of God. You have to pray well, Ọlọ́run ní ìfẹ́ sí we need to go for the perfect will of God. Kọ́lọ̀ fún ara rẹ̀, Olúwa fún ara rẹ̀, mo fẹ́ kí nìkan kókó gbàdúrà ní àṣálẹ́ yìí. Olúwa jàre fún ara rẹ̀ wá la ọ̀nà fún mi. Olúwa jẹ́ kọ̀nà kó là fún mi nínú ọdún yìí. Olúwa fún ara rẹ̀ la ọ̀nà. Olúwa jẹ́ kọ̀nà kó là fún mi. Ẹ jẹ́ máa fi ìtara gbàdúrà. Ẹ jẹ́ gbàdúrà. Ọ̀nà fún ara rẹ̀ wá la ọ̀nà fún mi nínú ọdún yìí. Olúwa fún ara rẹ̀ la ọ̀nà fún mi. Jẹ́ kọ̀nà kó là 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 fún mi.
Father, open doors for us in the name of Jesus. Jehovah God, open doors for our life in the name of Jesus. Olúwa lànà fún wa in the name of Jesus. Open doors for us. Father, open doors for our life. Olúwa lànà fún wa. Father, open doors for us, O God, in the name of Jesus. Jehovah God, open doors for our life. Ikatalama shekula patukalaba. Ripatukutelemase.
Lórúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa.
Amen.
Nígbà tí èèyàn bọ́lọ̀ bá la ọ̀nà fún ènìyàn, nígbà tí Ọlọ́run bá la ọ̀nà fún èèyàn, ọkàn èèyàn á balẹ̀.
God open the doors.
Ẹ jẹ́ kó sọ fún ọ lẹ́ẹ̀kan sí. Olúwa jàre jẹ́ kọ́kàn mi ó balẹ̀ nínú ọdún yìí. Ọlọ́run jẹ́ kọ́kàn mi lọ́kàn balẹ̀, fọkàn mi balẹ̀, ogun àìbalẹ̀ ọkàn Ọlọ́run kúrò nínú ayé mi. Olúwa jẹ́ kọ́kàn mi kó balẹ̀ lórí ọkọ ni, lórí aya ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ mi, ní ìwọlé mi, ní ìjáde mi. Olúwa fi ọkàn mi balẹ̀. Ó yẹ já sọ́jà gbọ́ orúkọ Jésù Olùgbàlà. Bàbá ayérayé, mo kéde Olúwa Ọlọ́run mi. Olúwa jẹ́ kọ́kàn mi ó balẹ̀ nínú àjòjì ọdún yìí. Olúwa fọkàn mi balẹ̀. Olúwa fọkàn mi balẹ̀. Olúwa fọkàn mi balẹ̀. Olúwa fọkàn mi balẹ̀.
Father, we pray for rest in the name of Jesus.
Orúkọ Jésù Olùgbàlà, Olúwa lànà kọ́kàn mi kó balẹ̀. Nígbà tó Olúwa lànà, Olúwa fọkàn mi ó balẹ̀. Olúwa lànà kọ́kàn mi ó balẹ̀. Olúwa lànà kọ́kàn mi ó balẹ̀. Ní orúkọ Jésù, Olúwa jẹ́ kọ́kàn mi ó balẹ̀. Ọba àwọn ọba, jẹ́ kọ́kàn mi ó balẹ̀. Lórúkọ Jésù,
We pray for rest, O God. We pray for rest, O God. In the name of Jesus. Father, we pray for rest, O God. In the name of Jesus.
Lórúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa.
Amen.
Mo gbàdúrà nípa agbára àti àṣẹ Ọlọ́run Olódùmarè, gbogbo ẹnì kọ̀ọ̀kan wa lórúkọ Jésù Kristi, nínú ọdún yìí, a ò ní rin ọ̀nà ìnira, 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 a ò ní rin ọ̀nà ìdààmú, a ò ní rin ọ̀nà gbèsè, a ò ní rin ọ̀nà ìdààmú, a ò ní rin ọ̀nà ìnira, ọ̀nà tí kó bá ní, ọ̀nà tí kò sínú wàhálà, ọ̀nà tí kò sínú ogun, ọ̀nà tí kò bá àgbàlọ́ kan lórúkọ Jésù Kristi. Nínú ọdún yìí, lórúkọ Jésù, ẹnì kọ̀ọ̀kan a ò ní rìn. Gbogbo ẹ̀yin ọkàn tẹ́ ń gbóhùn mi, tẹ́ sì ń ṣàmì lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù Kristi, mo wí nípa agbára àti àṣẹ, a ò ní rin ọ̀nà ìnira, ọ̀nà tí kò wàhálà bá ní, ọ̀nà tí kò sínú ẹ̀kún, ọ̀nà tí kò sínú wàhálà, ọ̀nà tí kò sínú gbèsè, ọ̀nà tí kò sínú àgbàlọ́ lórúkọ Jésù Kristi, ìgbésẹ̀ ibi kò ní gbé ẹnì kọ̀ọ̀kan wá yá bẹ̀. Ní orúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ìgbésẹ̀ ibi kò ní gbé ẹnì kọ̀ọ̀kan wá yá bẹ̀. Mo wí nípa agbára àti àṣẹ lórúkọ Jésù Kristi, ọ̀nà ibi kò ní là fún wa, ọ̀nà ẹkún kò ní là fún ẹnì kọ̀ọ̀kan, ọ̀nà ìkorò kò ní là fún ẹnì kọ̀ọ̀kan wa. Ní ọdún yìí, ní orúkọ Jésù Kristi, ọ̀nà ìbalẹ̀ ọkàn Ọlọ́run yóò là fún wa, ó sì ti rí bẹ́ẹ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run, bẹ́ẹ̀ ni yóò sì rí o, lórúkọ Jésù Olúwa wa. Ní Ìṣe Àwọn Àpọ́sítélì orí 12. Ní Ìṣe Àwọn Àpọ́sítélì orí 12, ṣáwá wo láti, mo kà láti ẹsẹ̀ 5. Ó nígbà tí, Acts of Apostles chapter 12 verse 5, ó ní verse 6, ó nígbà tí ó ní nígbà tí Hẹ́rọ́dù ìbá sì mú un jáde, ọ̀gbọ́n tó fẹ́ mú un jáde ká, ẹ jẹ́ ká wò ó, mo gbà ládùúgbà lórúkọ Jésù Kristi. Ìgbà tó ọ̀tá rò wípé òun ò ṣe àṣeyọrí, Ọlọ́run yóò lànà àbáyọ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìgbà tó ọ̀tá rò pé òun ti mú tán, ìgbà tó ọ̀tá rò pé òun ti ṣe àṣeparí tán, ìgbà tó ọ̀tá rò pé yes, kò sí ọ̀nà kankan mọ́, ní orúkọ Jésù, ní wẹ́rẹ́, Ọlọ́run yóò yọ sí ẹnì kọ̀ọ̀kan wa. Ní ẹsẹ̀ 6 yọ ní, nígbà tí Hẹ́rọ́dù ìbá sì mú un jáde ní òru náà gangan, ní òru náà Pétérù sì sùn ní àárín àwọn ọmọ ogun méjì, a fi ẹ̀wọ̀n méjì dè é. Ẹ̀ṣọ́ wà ní ọwọ́ ẹnu ọ̀nà, wọ́n sì sọ ọ́ sínú túbú náà. Sì wò ó, ní àkókò ìgbà tí Hẹ́rọ́dù ṣe pé òun fẹ́ pa gan, sì wò ó, ní àkókò ìgbà tó ọ̀tá rò pé òun ti ṣe àṣeyọrí, sì wò ó, nígbà tó ọ̀tá rò pé wẹ́, bọ́n ṣe pa ní ìdílé wọn náà nìyẹn, bá ṣe máa mú wọn lọ́dọ̀ ní ìdílé wọn nìyẹn, bá ṣe ṣe ní ìdílé wọn nìyẹn, bọ́n wọ́n ṣe rí wàhálà ní ìdílé wọn nìyẹn. Nígbà tó ọ̀tá rò pé òun ò ṣe é, ó ní sì wò ó, ẹsẹ̀ 7 fi dá mi lójú pé ó ní sì wò ó, áńgẹ́lì Olúwa dúró tì í. Mo wí nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, abájá agbára kágbára, Ẹ̀dákẹ́dá, ohunkóhun tó sọ pé bá ṣe ń ṣe wọ́n ní ìdílé wọn nìyẹn, bá ṣe ń fìyà jẹ wọ́n ní ìdílé wọn nìyẹn, bá ṣe ń pọ́n wọn lójú ní ìdílé wọn nìyẹn, ní orúkọ Jésù Kristi, nítorí pé ó darapọ̀ mọ́ program ní àṣálẹ́ yìí àbí ní àkókò tó wù yìí, ní orúkọ Jésù, áńgẹ́lì tí ń gbani, áńgẹ́lì tí ń yọni nínú ewu, nínú ìdààmú, ní orúkọ Jésù, áńgẹ́lì náà jíṣẹ́ fún ọ. Ní orúkọ Jésù, ó ní sì wò ó, áńgẹ́lì náà dúró tì í.
Amen.
Ó ní ìmọ́lẹ̀ sì mọ́ ní túbú. Nígbà náà ló lu Pétérù pẹ́pẹ́ ní ẹ̀gbẹ́ rẹ̀. Ó jí, ó ní dìde, dìde kánkán, dìde kánkán ló wí o, dìde kánkán ló wí. Nǹkan méjì ló fẹ́ ká lọ fi gbàdúrà ní àṣálẹ́ yìí. Nǹkan méjì, ó ní dìde kánkán, ó sọ̀rọ̀. Àkọ́kọ́ sọ pé ó ní ìmọ́lẹ̀ wá. Èkejì, ó ní dìde kánkán. Yẹn pé níbi tí ìmọ́lẹ̀ bá ti wà, ọ̀rọ̀ Ọlọ́run á sì wà. Níbi tí ọ̀rọ̀ Ọlọ́run bá wà, àṣẹ ọba máa wà ńbẹ̀. Níbi tí àṣẹ ọba bá sì wà, ìtúsílẹ̀, liberty, òmìnira á sì máa wà níbẹ̀. A fẹ́ lọ gbàdúrà. Olúwa jàre, nígbà tí ọ̀tá bá rò pé o ti ṣàṣepẹ̀lì iṣẹ́ òtán, nígbà tí ọ̀tá bá ti pé ọwọ́ wa ti bà á, wọ́n máa sọ pé bàlà wa ń fẹ́, Ọlọ́run dìde, fi agbára rẹ lànà àbáyọ fún mi, lànà àbáyọ fún mi. Níbi tí ọ̀tá rò wípé o ti ṣàṣeparí iṣẹ́ òun, ẹnìkan gbàdúrà lọ́wọ́lọ́wọ́, ẹnìkan gbàdúrà lọ́wọ́lọ́wọ́. Olúwa o, ibi tí ọ̀tá rò pé o ti ṣàṣeparí, Olúwa lànà àbáyọ, Olúwa lànà àbáyọ fún mi. Ó yá máa sọ di àdúrà, ó yá gbàdúrà, ó yá gbàdúrà, ó yá gbàdúrà.
Out for me, In the name of Jesus.
Ìbá sì mú jáde, àkókò tí Hẹ́rọ́dù fẹ́ mú jáde, Hẹ́rọ́dù débẹ̀, kò bá níbẹ̀ mọ́, Hẹ́rọ́dù débẹ̀, kò bá níbẹ̀ mọ́, ó lè kó kó jáde kó pa, kó sì pa Jákọ́bù.
A way out, O God, In the name of Jesus.
Lórúkọ Jésù gbàlà, nínú ọdún yìí, ogun agbára
Maziketekele makaba. Ekadula makuraba tulebo. In the name of Jesus, from every hand of enemy, in the name of Jesus. Olúwa gbà wá, Olúwa gbà yín wá lórúkọ Jésù. In the name Prado Sikutu Lebekelaba. Rakatute kalaba kurabasa. In the name of Jesus. Na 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 matukuratayaba. A way out, O God, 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 concerning our life. Amen.
Mo gbàdúrà fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù Kristi. Gbogbo páńpẹ́ tó bá fẹ́ dẹ fún ọ níbi iṣẹ́, lórúkọ gbogbo àwọn tó dẹ páńpẹ́, kán fara wọn kó sínú rẹ̀.
Every trap.
Ní orúkọ Jésù Kristi, kán fara wọn kó sínú rẹ̀.
Amen. Amen.
Ní orúkọ Jésù, kán fara wọn kó sínú rẹ̀.
Amen.
Gbogbo ẹnikẹ́ni agbára ètò bá dẹ páńpẹ́ fún ọ níbi iṣẹ́, níbi iṣẹ́ rẹ lónìí, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run tó yẹ Pétérù kúrò nínú túbú, tó gbà á lọ́wọ́ Hẹ́rọ́dù, gbogbo àwọn tó gbìmọ̀ pọ̀ láti dẹ́kun fún ọ lórúkọ Jésù Kristi, ogun wọn kó yí lé wọn lórí, ogun wọn kó yí lé wọn lórí. Mo gbà á ládùúrà lórúkọ Jésù, kán fara wọn gbé ẹrù wọn, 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 kán fara wọn gbé ẹrù wọn. Ó ní áńgẹ́lì náà, ó sì rí Pétérù pẹ́pẹ́, ó wí pé nígbà tí Hẹ́rọ́dù fẹ́ mú, mo wí nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè.
Oh.
Ìbádé ibikíbi ìtọ́ta dé bá sí, ibikíbi tọ́ta bá rò pé òun ò ti mú ẹnì kọ̀ọ̀kan wá, òun ò mú ọkọ, òun ò mú aya, òun ò mú ọmọ, òun ò mú lẹ́nu iṣẹ́ nínú ọdún yìí, ní orúkọ Jésù, ọ̀nà àbáyọ ńlá fún wa, ọ̀nà àbáyọ ńlá fún wa, ọ̀nà àbáyọ ńlá fún wa, ọ̀nà àbáyọ ńlá fún wa. Mọ̀mọ́ bàbá gbọ́ orí mo wí lọ́wọ́lọ́wọ́, mo ń gbóhùn Jésù, mo gbẹnu Jésù sọ̀rọ̀ sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́lọ́wọ́, lọ́wọ́lọ́wọ́ ni mo gbàdúrà, lọ́wọ́lọ́wọ́ ni mo sì pàṣẹ ní orúkọ Jésù Kristi. Ibi tọ́ta rò wípé wọ́n ti mú ẹnì kọ̀ọ̀kan tàbó ti ṣàṣetì lórí ọkọ, ó wá sọ pé bó bá ṣàṣetì lórí ọkọ, òun ò lọ gbẹ̀san lórí ọmọ, tàbí òun wá ṣàṣetì lórí aya, òun lọ ṣe lórí ọkọ, lórúkọ Jésù Kristi. Ibi tó ọ̀tá ti rò wípé òun ò mú wa, ọba tí jẹ́ olùlànà, ọba tí jẹ́ olùlànà, lórúkọ Jésù Kristi, ó lànà àbáyọ fún wa, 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 ó lànà àbáyọ fún wa. Ìrètí Hẹ́rọ́dù lórí Pétérù ó di asán. Gbogbo ọ̀tá tó ń gbèrò bí lórúkọ Jésù, èròǹgbà wọn, ìrètí wọn, èrò wọn lórí ẹnì kọ̀ọ̀kan wa, lórí ìdílé wa, lórí àgbà ní 2024, lórúkọ Jésù, ó di asán. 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 Lórúkọ Jésù, ó di asán.
Amen.
Ó ní ìgbà tí Hẹ́rọ́dù ìbá sì mú un jáde, ó ní ní òru náà, ní òru náà, ní òru náà, ní òru náà, ní òru náà. Gbogbo àgbà fẹ́ni kọ̀ọ̀kan lórúkọ Jésù Kristi, gbogbo ètò ọ̀tá ó di asán lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ó ní sì wò ó, ẹsẹ̀ 7, Olúwa dúró tì í, Olúwa dúró tì í. Yà sọ fún Ọlọ́run, Olúwa jàre, nínú ọdún yìí, Olúwa Bá mi rìnrìn àjò yìí, bá mi rìnrìn àjò, ọ̀nà má jò dí mọ́ mi.
This year,
Bá mi rìnrìn àjò 2024. Mo fẹ́ rí ọ, mo fẹ́ rí ọ ní ìrìn àjò ayé mi ní 2024 yìí. Bó ṣe ń gbà, gbà fún ọkọ rẹ, gbà fún aya rẹ, gbà fún ọmọ rẹ, gbà lẹ́nu iṣẹ́ rẹ. Olúwa, ní ìrìn àjò 2024, Olúwa jẹ́ n rí ọ, Olúwa dúró tì mí, Olúwa bá mi rìn àjò, Olúwa bá mi wọlé, Olúwa bá mi jáde. Ìwà láàyè rẹ, má jò fi mí sílẹ̀. Ó yá, ẹ jẹ́ sọ di àdúrà. Orúkọ Jésù,
In the name of Jesus. Lord, we pray this year, journey with us. Father, be with us in this journey of this year. In the name of Jesus. Oh Lord, be with us. Lord, be with us in this journey of this year, oh God. Father, be with us, oh God. Olúwa wà pẹ̀lú wa. In the name of Jesus. Journey with us this year. In the name of Jesus. Jehovah God, journey with us, oh God, in this journey this year, oh God. In the name of Jesus, go ahead, oh God. In the name of Jesus, to make a way for us. Father, journey with us this year. Father, journey with us this year. In the name of Jesus. Jehovah God, journey with us this year. In the name of Jesus. Oh Lord, journey with us. In the name of Jesus. Journey with us, oh God. In the name of Jesus. Jehovah God, journey with us.
Lórúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa.
Amen.
Àṣẹ ọ̀run mú ìbéèrè náà ṣẹ.
Àmín.
Ó ló dúró tì í, ó ní ìmọ́lẹ̀ sì mọ́ nínú túbú náà. Ìmọ́lẹ̀ sì mọ́ nínú túbú náà. Ẹ jẹ́ á ké pe Ọlọ́run. Olúwa, ní ìrànmí ní ọdún yìí, Olúwa tan ìmọ́lẹ̀ sí ọ̀nà mi. Má jẹ́ rìn nínú òkùnkùn. Tan ìmọ́lẹ̀ sí ọ̀nà mi. Ipa òkùnkùn má jẹ́ ó borí mi. Ẹ jẹ́ á sọ di àdúrà.
In the name of Jesus, Lord, in the name of Jesus, shine your light upon my life. In the name of Jesus, oh Lord, your light of your God in our life in this year. My Father, your light, oh God, your light, oh God. In the Yamakuto Kuratayaba, light of your God. In the Rabatoria Mashiko Branda Yaraba, light of your God. Mekatoria Masiu Messiah, light of your God. Yakataya Namakushandia. Lekadoria Makupataliada. Ritatuya Katuli Meshiko Pariaba. Lord, your light in the name of Jesus. Ayayayayaya, Makushoko Pata. Ritatoya Makushika Labagara. Ritatota Tuka Patikelebo. Your light, O God. Your light, O God. Your light, O God. In the name of Jesus. Your light in every area of our life. Your light in every area of our home. Your light in our heart, O God. In the name of Jesus. Your light, O God. Father, we pray for your light. Father, your light, O God. In the name of Jesus. Your light, O God. Your light, O God.
Gbọ́ àdúrà lórúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa.
Amen.
Ó sì lu Pétérù ní ẹ̀gbẹ́, ó sì jí i, ó ní, "Dìde kánkán, dìde kánkán, dìde kánkán."
Arise.
Kókó àdúrà mẹ́ta mo fẹ́ ká mú jáde níbẹ̀. Dìde kánkán, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Olúwa, jẹ́ kí ìrìnàjò ayé mi ó yá kánkán nínú ọdún yìí. Ìrìnàjò ayé má jẹ́ ó falẹ̀. Ìrìnàjò má jẹ́ ó ní go slow, má jẹ́ ó ní hold up. Olúwa jàre, mú ìrìnàjò mi yá kánkán nínú ọdún yìí. Mú ìrìnàjò mi yá kánkán. Ó tó yẹ kí n ṣe ní oṣù kan, má jẹ́ máa fọdún 3, má jẹ́ fọdún 3 ṣe. Ó tó yẹ kí n ṣe lóṣù 3, má jẹ́ fọdún 3 ṣe. Olúwa, jẹ́ ìrìnàjò mi yá kánkán nínú ọdún 2024. Mú ìrìnàjò mi yá, yá sọ di àdúrà.
Jesus. Father, we pray for speed, acceleration, oh God. In the acceleration, oh God, in every area of our life, we ask for acceleration. We ask for acceleration. Speed to recover, speed to get there in the name of Jesus. Father, acceleration. Oh, Makaima, Siro, Shira, Makaima. Acceleration, oh God. Acceleration, oh God, this year. Acceleration, oh God, this year. In the name of Jesus. Father, give us a speed. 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 Give us acceleration. In the Labakusoko Blandoriaba. Acceleration, oh God. In the Lakuta Acceleration, Lord, Acceleration in the name of Jesus. Acceleration to recover. Acceleration to get there.
Àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Wọ́n ká tó àdúrà náà gbà lẹ́ẹ̀kan sí.
Pray that prayer one time.
Ìrìnàjò tó yẹ kí èèyàn kó rìn ní ọjọ́ kan, tó bá lọ fi ọdún kan rìn, ìgbà tó bá máa parí ẹ̀ lọ́dún kan, á ti rẹ̀, ó lè máa achieve ẹ̀ mọ́.
A journey for 2 years.
Jẹ́ ká sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Olúwa, jẹ́ kí ìrìnàjò wọn yá kánkán nínú ọdún yìí.
Give me speed this year.
Olúwa, jẹ́ kí ọ̀nà mi kó di expressway. Gbé mi sí expressway.
Amen.
Mú ayé mi sínú fast lane. Mú ayé mi sí expressway. Kó wà ní fast lane.
Amen.
Mi ò fẹ́ pothole. Mi ò fẹ́ hold up. Mi ò fẹ́ súnkẹrẹ fàkẹrẹ.
No delay.
Go slow. Ọlọ́run, mú kó nínú àjò ayé mi. Nínú ọdún àjò ayé mi. Bí ayé mi sí express lane. Kó fi sí fast lane. Ó yẹ sọ́jà àdúrà.
In the name of Jesus. Oh Lord, we pray. Makuta kalaba tute kalaba yaba. Loto kalaba kuta kelebo shatayaba. Lord, in the name of Jesus, Lord, give us a speed in an expressway to get there. Express to receive it. Father, deliver quickly. Do it speedily, O God. Father, do it speedily, O God. Father, do it speedily, O God. Answer us speedily, O God. Fulfill our dreams speedily, O God. In the name of Jesus, Holy Spirit of God, do it speedily, O God. Father, do it speedily, O God. In the name of Jesus, as it speedily, O God. Answer us speedily, O God. Rekatoria makushekelebo.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Àdúgbò àdúrà.
Pray.
Olúwa, ọ̀nà ìyanu, bó ló ṣe ṣe?
Way.
Ọ̀nà ìyanu táwọn èèyàn ṣe, ah, bó ló ṣe ṣe, bó ló ṣe rìn, bó ló ṣe gbà á, ah, bó ló ṣe ṣe ní kíákíá yìí? Ẹ̀dá sọ fún Ọlọ́run. Olúwa jàre, ọ̀nà ìyanu láti ayé òkè kú oríire lọ́sẹ̀ pé, ah, bó ló ṣe ṣe, bó ló ṣe ṣe? Olúwa yóò ṣẹlẹ̀ náà ayé. Lànà ìyanu náà kàn mí, lànà ìyanu náà fún mi, lànà ọ̀nà ìyanu bẹ́ẹ̀ ó lànà kàn mí, lànà aya mi, lànà ọkọ mi, lànà ọmọ mi, lànà lẹ́nu iṣẹ́ mi. Ọ̀nà ìyanu, ah, ó ní iṣẹ́ kankan ó yẹ ẹjọ́ sáré àdúrà.
In the name of Jesus, oh Lord our God, Father, we pray in a miraculous way, oh God. Ah, Matalia Makota Yaba, that you will praise your name and that will lift our lives up. Father, in a miraculous way, in the name of Jesus, that people will glorify us, you in our life. In the name of Jesus, that you open those doors now. Father, open those doors now. In the miraculous way. Ah, yeah. In the name of Jesus, in the miraculous way, oh God, in the miraculous, open the doors, open the doors, make a way in the name of Jesus for us. In the miraculous way, do it for us, oh God. Do it for our life, oh God. Do it for our children, oh God. Father, in the miraculous way, open doors, oh God. In the name speedily, oh God. Speedily, oh God. Speedily, oh God. Speedily, oh God. Open the door speedily, oh God. Make a way speedily, oh God. In the name of Jesus. Make a way speedily, oh God. In this year, in this year, in this year, in Katayabakata, in this year, Latolia Matata in this year. Ay, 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 ay. Alema Tolia Dalaba, Manoya Makubarababa, Oria Makuraba Kurabaya, Ikalaba Zeleba Zeleba, Rapatole Begelebo.
Lórúkọ ńlá ti Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ ká wo ìwé Ẹ́sọ́dù orí 2.
For Exodus
Ìwé Ẹ́sọ́dù orí 2.
Chapter 2.
Mo kà á láti ẹsẹ̀ 17, 17. Ẹ̀dí ká láti 16. Ǹjẹ́ àlùfáà Mídíánì ní ọmọbìnrin méje. Wọ́n sì wá, wọ́n pọn omi. Wọ́n sì kún ọkọ̀ omi láti fi omi fún agbo ẹran bàbá wọn. Àwọn olùṣọ́ àgùntàn sì wá, wọ́n sì lé wọn kúrò. Nígbà náà ni Mósè dìde dúró. Ó ràn wọ́n lọ́wọ́, ó dìde dúró, ó ràn wọ́n lọ́wọ́, ó sì fi omi fún agbo ẹran àgùntàn wọn, ó ràn wọ́n lọ́wọ́. Ìyẹn kí èèyàn bá máa rí ìrànlọ́wọ́, á máa jẹ́ kí ìrìnàjò ayé èèyàn kó yá. Á jẹ́ kí ìrìnàjò ayé èèyàn kó yá. Ẹ jẹ́ kí n kà á síwájú. Nígbà tí wọ́n sì dé bodè ọ̀dọ̀ Rúélì bàbá wọn, ó ní, "Èé ti rí tí ẹ fi tètè dé bẹ́ẹ̀ lónìí? Èé ti rí?"
Yẹn yá. Ẹ jẹ́ á bẹ Ọlọ́run nínú àjò ní ọdún yìí. Olúwa dìde ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ tó mú kí ìrìnàjò èèyàn tó yá. Ìrìnàjò tí ìgbà tí èèyàn bá rí ìrànlọ́wọ́, ìrìnàjò ayé èèyàn máa yá. Tí èèyàn bá rí ìrànlọ́wọ́, ìrìnàjò ayé èèyàn máa yá. Bàbá wọn sọ wípé èé ṣe tí ìrìnàjò yìí fi yá bẹ́ẹ̀, èé ṣe tó fi yá bẹ́ẹ̀, èé ṣe tó fi yá bẹ́ẹ̀ lónìí yìí? Àá, èyí ọjọ́ ọ̀tọ̀ ni. Aago 6 ló yẹ kẹ́ wọlé, ẹ sì ti wọlé láago 2. Èé ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Olúwa jáde ìrànlọ́wọ́ tó mú kí ìrìnàjò mi kó yá nínú ọdún yìí, ìrànlọ́wọ́ tó mú kí ìrìnàjò mi kó yá nínú ọdún yìí. Ọlọ́run gbé dìde fún mi, Olúwa gbé dìde fún mi. Ó yá, sọ́jà dúrà.
In the name of Jesus, help us, oh God, that will give me a speed. Help us, oh God, that will give me a speed that will make it quickly, oh God. In the name of Jesus, help us, oh God. Help us of destiny. Help us of destiny. My helper. Rapatoria mashikola bagaba. Ropatukele meshikelebo. Help us, oh God. Lekatolia makusotoli meshitalaba. Help us. Daddy, raise helper for my life. In the name of Jesus, raise your helper for our life. In the name of Jesus.
Kristi Olúwa wa.
Amen.
Tí ènìyàn bá wà tí kò bá sí ìrànlọ́wọ́, á dàbí aláìmọ̀ọ́ṣe. Tí èèyàn bá wà tó sí ìrànlọ́wọ́, á dàbí aláìmọ̀ọ́ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló lọ́gbọ́n, ọ̀pọ̀lọpọ̀ ló ní certificate, ọ̀pọ̀lọpọ̀ ló, ṣùgbọ́n tí kò sí ìrànlọ́wọ́,
No helper.
á máa di ẹrú. Ẹ já sọ fún Ọlọ́run akẹ́kọ̀ọ́ sí i. Olúwa jàre, gbé ìrànlọ́wọ́ dé fún ìrìnàjò yìí, ìrìnàjò 2024, ìrànlọ́wọ́ tó ń kí ìrìnàjò mi kó yá.
So my help.
Ìrànlọ́wọ́, mo fẹ́ ìrànlọ́wọ́ rẹ, mo fẹ́ ìrànlọ́wọ́ rẹ. Wíwèé sọ fún àwọn rẹ ẹ ṣe jáde dìde bẹ́ẹ̀ lónìí. Wọ́n sọ pé ọkùnrin kan wá, ó sì ràn wá lọ́wọ́. Ọkùnrin kan wá, ó sì ràn wá lọ́wọ́. Nígbà tó verse 13 yẹn, ó nígbà tó ti dé ọ̀dọ̀ rílì bàbá wọn, ó ní èyí ti rí yẹn kàyéfì ló jẹ́. Aago 6, aago 8 ló yẹ kẹ́ wọlé, ẹ ti wá wọlé láago 2. Kí ló dé? Bó lẹ ṣe ní? Ah, wọ́n ní arábì kan wá, ó rárá wọ́n nígbà náà wọ́n sì wí pé ará Íjíbítì kan ni ó gbà wá lọ́wọ́ àwọn olùṣọ́ àgùntàn. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, gbogbo tí mú kí ìrìnàjò kó pẹ́, gbogbo tí ìrìnàjò èèyàn kó falẹ̀, gbogbo tí fi fàágùn sí ìrìnàjò ayé ènìyàn, Ọlọ́run gbà mí lọ́wọ́ ogun náà nínú ọdún yìí. Olúwa gbà mí lọ́wọ́ ogun, ogun tó sọ ìrìnàjò mi di pípẹ́, ogun tó fẹ́ sọ ìrìnàjò mi di pípẹ́, ogun tó fẹ́ sọ ìrìnàjò mi di aláìmọ́ṣe lọ́nà mi gbogbo, ogun tó fẹ́ tó sọ̀nà mi tó fẹ́ sọ mi di aláìmọ́ṣe, ogun tó fẹ́ tó sọ̀nà mi tó fẹ́ mú ìrìnàjò mi kó pẹ́. Olúwa gbà mí, Olúwa gbà mí, gbà mí dàgbà tán, gbà mí dàgbà tó fẹ́ sọ ìyàdúrà.
In the name of Jesus. Repatoyamakotoyaba. Father, we pray every battle that delay our dreams, that delay our journey. In the name of Jesus, Father, remove it right now. Every power that delay our journey, that delay our dream. Gbogbo tó mú ìrìn àjò fà sẹ́yìn, bàbá. That delay our dream, that delay our life. Father, in the name of Jesus, let it out of our life, out of our way in the name of Jesus. Father, in the name of Jesus, let it be removed totally. Matoyama, let it be removed, oh God. In the name of Jesus, all that delay us, that debar, Ikotoyabaka, that draw us back in this journey, not to get there quickly, not to get there quickly. Indoyama kupatayaba, Indoyaba boshetulaba. Father, remove it now. Holy Ghost, Ikaboyaba kusoriaba, Iboyaba kuraba siraba karia, Indoyaba kusekiriba kariaba. Father, remove it now. Holy Spirit of God, remove it now in our life. Remove it now in our home. In the name of Jesus, my Lord and my God, Father, remove it in the name of Jesus. Olúwa mú kúrò lọ́nà mi sẹ́. Ìdádádádádá. Wọ́n ní orúkọ Jésù. Gbogbo tí ń fa ìrìn àjò sẹ́yìn tó jáde tó jáde. No, Father, remove it in our life. Father, remove it in our life. Father, remove it in our home. Ní orúkọ Jésù, remove it now. In our life now. In our life now. In our life now. In the da ba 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 ba. Leko ba ba gara gara. Ní orúkọ Jésù. That thing that delay us, that debar our journey. Father, remove it now. Father, remove it now. Father, remove it now. Father, remove it now. In the name of Jesus. Holy Spirit of God, Father, remove it now. In the name of Jesus.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Olúwa, dípò ìnira, jẹ́ kí n rí ìtura.
God,
Ibi tó ọ̀tá ṣètò ìnira fún mi sí nínú ìrìnàjò 2024, Olúwa tù mí lára. Níbi tó ṣètò ẹkún sí, Olúwa jẹ́ n rí ayọ̀.
Ìtọ́ ṣètò ìkorò sí, ó yá jẹ́ kí bá mi pàdé, ó yá já sọ́jà àdúrà.
In the name of Jesus. Mayaya Baba Soto Lagani, we pray for peace of mind this year. We pray for peace of mind. We pray for rest in the name of Jesus on every side. We pray for rest on every side in the name of Jesus. Lord, we pray in Dolia Makushekolaba. Rebatolia, mercy of God speak over our life. Mercy of God speak over our home. Mercy of God speak over our journey. In the name of Jesus this year. In the name of Jesus. Rebatolia, the things of joy. In the name of Jesus.
Lórúkọ ńlá ti Jésù Kristi, Olúwa wa.
Amen.
Mo wí nípa agbára àti àṣẹ Ọlọ́run Olódùmarè.
Speak by the authority of the Lord.
Ibi tí ayé gbé ìkòkò ìkorò sí.
Where they have
Ìwà ní ìrìnàjò 2024 kí a tó rìnrìnàjò débẹ̀ lórúkọ Jésù ọ̀run fọ́ dànù.
Before we get there, the Lord destroyed. Amen.
Ibi gbogbo tí ọ̀tá gbé ìkòkò ìkorò dè wá ní ọdún yìí, bóyá ní oṣù kínní àbí oṣù kejì àbí oṣù kẹta, lórúkọ Jésù Kristi, agbára Ọlọ́run alààyè ó fọ́ ìkòkò ìbínú náà dànù.
Wherever the Lord destroyed. Amen.
Agbára Ọlọ́run mo fi sọ̀rọ̀.
Speak in the power
Ẹnu Ọlọ́run mo fi sọ̀rọ̀. Ní oríta kóríta ní ìrìnàjò wa ní ọdún yìí, ibikíbikíbi, ẹ̀dákẹ́dá, ènìyàn kénìyàn, ogun tó lè ṣe láti gbé ìkorò sí ìrìnàjò wa nínú ọdún yìí, ní orúkọ Jésù Kristi, ọba tí ń jẹ́ èmi ni, ọba tí ń lànà níbi tí kò sí ọ̀nà kí a tó dé ọ̀nà bẹ̀, lórúkọ Jésù Kristi, iná Ọlọ́run alààyè ó jó gbogbo ogun náà.
In this journey, where I Àmín Jésù.
Mo wí nípa agbára àti àṣẹ Ọlọ́run wa, ọba tó ń peni tó sì rán ni níṣẹ́, alátìlẹ́yìn gbogbo ẹ̀dá, ibi gbogbo èyí tó ọ̀tá rò wípé wọ́n bá sí pé ibẹ̀ ni wọ́n ti mú wa nínú ọdún yìí, kí a tó débẹ̀, lórúkọ Jésù Kristi, ilẹ̀ àti gbogbo tọ́lọ́run dá, orúkọ Jésù, Ọlọ́run kò fi gbè wá níjà.
Messiah. Àmín Jésù.
Bí gbogbo èyí tó ọ̀tá lérò pé wọ́n ti mú wa, gẹ́gẹ́ bí Ẹ́rọ́dù, ó ní ìbá ó ti fẹ́ mú Pétérù, ó ní ṣùgbọ́n kó tó dìde lọ ṣe ìdájọ́ Pétérù, Ọlọ́run fún ara rẹ̀ ti rán áńgẹ́lì, ó ti gbé Pétérù jáde. Ibi tó ọ̀tá ló pé owó ti mú wa, lórúkọ Jésù Kristi, ọ̀run gbé wa jáde kúrò níbẹ̀. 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 Kúrò nínú túbú ayé, àjáde kúrò níbẹ̀. Màmá jáde kúrò nínú túbú ayé. Màmá jáde kúrò nínú túbú ayé. Màmá jáde kúrò nínú túbú ayé. Jáde kúrò nínú túbú gbèsè. Orúkọ Jésù gbàrà, jáde kúrò nínú túbú àìsàn. Mo gbàdúrà fẹ́ni kọ̀ọ̀kan wa lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù, ó yá máa jáde kúrò nínú túbú àìsàn. Lórúkọ Jésù, ó yá jáde, ó yá jáde, ó yá máa jáde, jáde lọ́wọ́lọ́wọ́, jáde kúrò nínú àìsàn, jáde kúrò nínú àìsàn, jáde kúrò nínú àìsàn, kúrò nínú àìsàn, jáde kúrò nínú àìsàn, jáde kúrò nínú àìsàn, jáde kúrò nínú àìsàn, kúrò nínú túbú ìkorò, kúrò nínú túbú gbèsè, lórúkọ Jésù, ó yá máa jáde. Ọ̀rọ̀ jáde, àṣẹ jáde kúrò nínú túbú gbèsè, lórúkọ Jésù. Màmá, bàbá, ó yá jáde, lórúkọ Jésù, jáde, orúkọ Jésù, ó yá jáde, lórúkọ Jésù, ó yá jáde, ó yá jáde kúrò nínú túbú gbèsè, kúrò nínú túbú ìdààmú, lórúkọ Jésù, ó yá jáde kúrò nínú túbú tó máa sọ ìyàgbẹ́rù níbi tó yẹ kéèyàn ti jọ́gà, ní orúkọ Jésù ní mo pa láṣẹ, ó yá jáde kúrò nínú túbú ayé, ó yá máa jáde, ó yá máa jáde, ó yá máa jáde, ó yá máa jáde. Bí áńgẹ́lì Olúwa tó sọ Pétérù wá, tó sì mú Pétérù jáde, bẹ́ẹ̀ náà ni mo rán ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Jésù àfikọ́ wípé ó ló rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú ọ lára dá, ó sì gbà wọ́n kúrò nínú ìbẹ̀rù wọn. Jẹ́ ní orúkọ Jésù Kristi, ọba tó pè mí tó sì rán mi níṣẹ́, òní mo sọ̀rọ̀ sínú ayé yín ní orúkọ Jésù Kristi, kúrò nínú túbú, kúrò nínú túbú ogun ayé, kúrò nínú túbú àìsàn, kúrò nínú túbú gbèsè, kúrò nínú túbú má gbérí, kúrò nínú túbú má rìn jìnnà, ní orúkọ Jésù, ó yá ẹnìkan gbogbo ẹni tí gbọ́ mi ní àṣálẹ́ àkókò yìí, lórúkọ ó yá máa jáde, ẹ máa jáde, a máa jáde, ẹ máa jáde, àṣẹ gbé jáde, àṣẹ Ọlọ́run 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 gbé jáde, ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́, ó yá máa jáde kúrò nínú túbú àìsàn, ó yá jáde kúrò nínú túbú gbèsè, ó yá jáde kúrò nínú túbú má rìn jìnnà, ó yá jáde kúrò nínú túbú gbogbo ogun ayé, lórúkọ Jésù, ó yá jáde.
Amen.
Mo pe áńgẹ́lì Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́lọ́wọ́. Gbogbo ogun tó sọ pé òun ò dá wa dúró, gbogbo ogun tó sọ pé òun ò ní jẹ́ ká rìn jìnnà, Gbogbo tó sọ pé òní jẹ́ ká làlùyọ. Gbogbo tó kọ́ máa fi wọ́n mú fa go slow, hold on, slow motion sí ìrìnàjò wa nínú ọdún yìí, lórúkọ Jésù, iná kó jó náà. Gbogbo bẹ́ẹ̀, iná kó jó náà. Iná jó náà lọ. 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 Lórúkọ Jésù Kristi, gbogbo agbára ètò olóńdó ti wà, gbogbo agbára ètò olóńdó sọ̀rọ̀ wa, gbogbo agbára ètò olóńdó jẹ́ kó o yẹ ká máa yọ àtàlàfíà ní ìrìnà ọ̀nà 2024, ní orúkọ Jésù Kristi, ilẹ̀ dá gbogbo
Amen.
Nínú àjò 2024, lórúkọ Jésù, ọ̀run fi rọ̀ wá lọ́rùn.
Amen.
Ìrìnàjò 2024, lórúkọ Jésù, ó fi rọ̀ wá lọ́rùn.
Amen.
Ní gbogbo ọ̀nà pátápátá, lórúkọ Jésù, ọ̀run fi rọ̀ wá lọ́rùn.
Amen.
Ní ìrìnàjò 2024, ní gbogbo ọ̀nà pátápátá, lórúkọ Jésù, mọ̀mọ́, bàbá, ọ̀run fi rọ̀ wá lọ́rùn.
Amen.
A ò ní jẹ́ ìkorò.
Amen.
Ọ̀nà wa nínú ọdún yìí, lórúkọ Jésù Kristi, a ò ní ṣalábàápàdé ibi o.
Amen.
Lórúkọ Jésù, ní ìrìnàjò wa nínú ọdún, ọba tó ti lànà, lórúkọ Jésù, a ò ní ṣalábàápàdé ikú òjijì.
Amen.
Lórúkọ Jésù Kristi, a ò ní ṣalábàápàdé ìdààmú.
Amen.
Ògo Ọlọ́run bú jáde nínú ayé wa.
Amen.
Ọ̀nà wa sì ti dayọ̀.
Amen.
Bẹ́ẹ̀ ni yóò sì rí.
Amen.
Mo gbàdúrà fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́ tó ń gbọ́ ohùn mi, tó ń pè báwo lọ́lọ́run yóò ṣe é.
Ask him what God is going to do.
Mo wí lórúkọ Jésù, lẹ̀kùn ayọ̀ náà ṣí.
Amen.
Lẹ̀kùn ayọ̀ yóò ṣí.
Amen.
Lẹ̀kùn ayọ̀ yóò ṣí.
Amen.
Ó jẹ́rìí ságbára Ọlọ́run.
Amen.
Ó yin Ọlọ́run o.
Amen.
Ó yin Ọlọ́run o.
Amen.
Ó rán Ọlọ́run létí lóru ìlú àkókò yìí, lórúkọ Jésù Kristi, ọ̀run rán ọ létí.
Amen.
Ọ̀run, lórúkọ Jésù Kristi, àwìn nípa Anna. Ó ní the Lord remember her.
Shakata.
Today, lórúkọ Jésù Kristi, the Lord remember you.
Amen.
And the book of remembrance has opened concerning that case.
Amen.
And that case is settled in the name of Jesus Christ.
Amen.
The case is settled in the name of Jesus Christ.
Amen.
The case is settled in the name of Jesus Christ.
Àmín. Àmín.
The case is settled in the name of Jesus Christ.
Àmín.
Thank you, Heavenly Father.
Hallelujah.
We worship your majesty.
Hallelujah.
Ògo ni fọ́lọ́run wa lókè ọ̀run.
Hallelujah.
Mo gbàdúrà fún ìránṣẹ́ Ọlọ́run bàbá wa tẹ́lẹ̀, lórúkọ Jésù, agbára kó wọnú ayé yín lọ sà.
Àmín Jésù.
Ìfòróróyìn ọ̀tun, lórúkọ Jésù, ọ̀run dàlí Ọdún tuntun la wà yìí, lórúkọ Jésù, ẹ gba agbára ọ̀tun.
Àmín Jésù. Àmín Jésù.
Ọdún tuntun la wà yìí, lórúkọ Jésù, ẹ gba ìfòróróyìn ọ̀tun sà.
Àmín Jésù.
Lórúkọ Jésù Kristi ni mo gbàdúrà, lórúkọ Jésù, agbára ọ̀tun, àṣẹ ọ̀tun, ìfòróróyìn ọ̀tun, ọ̀run yọ̀ǹda rẹ̀ fún yín.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ọ̀run yọ̀ǹda rẹ̀ fún yín.
Àmín Jésù.
Àtẹ̀yin, àtaya, àtọmọ, àtúnṣe ìránṣẹ́, lórúkọ Jésù Kristi, ẹ máa gbé lálàáfíà.
Àmín Jésù.
Ó sì ti rí bẹ́ẹ̀.
Àmín.
Ògo ni fọ́lọ́run wa lókè ọ̀run.
Hallelujah.
Ní orúkọ ńlá àti Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Hallelujah. Thank you, sir.
Welcome, sir.
Yes, sir.
If you have your water with you, I want you to take that water with you. If you have your water, so the man of God can also can bless the water. And also anyone that is trusting God for the fruit of the womb, also you can release the blessing of God upon your life. You can just touch your stomach. Owó tó ń gbàdúrà fún ọmọ, àwọn tó gbómi dání. And if you don't have your water, just stretch forth your hands out and after you can lay it upon. So you can also to bless the water, sir. Ẹ lè gbàdúrà sómi fún wa. Yes.
Okay, sir. Heavenly Father, I want to thank you. For with you, there is nothing that is impossible. Lord, I pray for all those that are sick. I send the power of God to your life now. Be healed in the name of Jesus Christ.
Amen.
Be healed in the name of Jesus Christ.
Amen.
Be healed in the name of Jesus Christ.
Amen. Amen.
He sent forth his word and he healed them.
Bẹ́ẹ̀ni.
The word of healing come to your life now in the mighty name of Jesus Christ.
Àmín Jésù.
The word of healing come to your life now in the mighty name of Jesus Christ.
Àmín Jésù.
Wherever you place your hand, there is anything you have there that is pain.
Ayamatukura.
Likaria Makunda Kasindaya.
Name of Jesus.
I speak to that pain. I speak to that disease. I speak to that sickness. You are in the wrong place. The Bible says we are the temple of the Lord. So that I want to defile the temple of the Lord shall be destroyed. That is where you are, you are in the wrong place. I dislodge you now by the power in the name of Jesus. I command you to go out now in the name of Jesus Christ. You that sickness, you that pain, disappear by fire in the name of Jesus Christ.
Amen.
Disappear by fire in the name of Jesus Christ.
Amen.
Then the water you are holding now, I turn it to the blood of Jesus Christ.
Jesus. The blood of Jesus.
As you are using it, I sweep out, I flush out anything contrary to the system of your body in the name of Jesus Christ.
Jésù.
Anyone believing God for fruitfulness, after taking this water, be fruitful in the name of Jesus Christ.
Amen.
This is the year of this is a leap year. As you take that water, I command your womb to leap for joy in the name of Jesus Christ.
Amen.
Let your womb leap for double on in the mighty name of Jesus Christ.
Amen.
Let your womb leap for twins in the name of Jesus Christ.
Amen.
Let your womb leap for miracle babies in the name of Jesus Christ.
Amen.
And so shall it be.
Amen.
Receive the touch of God, and your life will not remain the same.
Amen. Amen.
In the name of Jesus Christ.
Amen.
Father, we bless your holy name.
Hallelujah.
We glorify your holy name. We thank you. We bless you because you are the Lord and the God of our life.
Amen. Amen.
Thank you, Heavenly Father.
Amen.
In Jesus' precious mighty name, we are praying.
Amen. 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 Thank you very much, sir. Thank you.
Thank you, sir.
And also, if you are in France area, you can visit their church to worship. So, the address are ní address church ní France.
Onisugwa.
Only Sogoa. Okay.
Yeah, number 1, Avenue Antoine Baudet.
Okay. So that's the address of a place, their place of worship.
I repeat from that, we not take I repeat towards airport or Metroplay.
Okay. So that's the address in France.
Yes, sir.
So if you are in France or any family in France, you can worship with them. I know the Lord your God will bless you. We appreciate you, sir, for being here with us today, and more of you, sir.
Amen. Thank you, sir.
I believe more of you, sir.
Amen, sir.
Hallelujah. In our midst.
Amen.
Hallelujah. Oh, let the man of God share the grace there.
Amen.
And also, let's put in mind that the prayer continue tomorrow, also at the same time. Tomorrow at the same time. So let the man of God share the grace for us. And
Heavenly Father, I want to bless you, want to thank you because you are wonderful God. Thank you, Almighty God, for the confidence we have in you that when we call upon you, you always answer us without any doubt. We know that you have answered us tonight.
Amen.
We glorify your name. We say thank you.
Hallelujah.
We bless you, God.
Hallelujah.
Now may the grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit rest and abide with each and every one of us now and forevermore.
Amen. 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 Amen.
Amen.
Everyone say thank you, thank you, everyone. Thank you, sir. God bless you.
Thank you, sir. Thank you, sir.
Thank you for being here, sir.
God bless you, sir. God bless you, man. God bless everyone.
Thank you, sir.